Àrè ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà láyé ìyà. Àrè ta ni wọ́n fẹ̀yìntì, ta ni wọ́n fojú jọ o? Jígí fọ́ wúrà sọnù, ẹ bá mi tọ́jú ẹyinjú mi. Yeah. Ẹyinjú mi ni ẹyinjú Elédùmarè o.
Ọkọ mi, kí ló ṣe? Kí ló dé? Kí ló dé? Farabalẹ̀ náà. Kí ló ṣe? Kí ló ṣe? Calm down. Kí ló ṣe? Ọlọ́run ní jẹ́ arógun àlákàlà, aláàbí ìran bí oní jẹ́ tiẹ̀. But ṣó pray kó tó sùn ṣá?
Oh yeah, just relax. Mo máa sùn tiẹ̀. Is that fine? Yeah. I'll be right here.
Sùn tí ṣó ti gbọ́. Bọ́ ìgbà wo náà ló ṣe sùn ó sì ti sáré lálàkàlà. Gbẹ̀dẹ́ pé eré pa yín pọ̀, eré pa ò ní jẹ́ gbádùn. Kò sí wàhálà fọlá, ìwọ sùn tí. Èmi náà tí bá ti ṣèkọ́ tí mo ṣe tán, tí bá ṣáwá tó sùn, máa tún yọjú sí i. Pẹ̀lẹ́.
See me, let me see what lies ahead of me. Gbéra ńlẹ̀ kó dìde, the wages of sin is due. Ẹni ṣẹ́gun sí ló máa jọ bẹ̀rẹ̀, ẹyin jù dìde o.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ń ṣe? Kí ni problem ẹ? Kí ni gbogbo eléyìí? Ẹ mélòó mo ti máa ń sọ fún ọ? Ta ló rán iṣẹ́? Ṣé mo gbéṣẹ́ rán ẹ ni?
Aṣọ méjì péré ni mo
Fún gbogbo ẹni ẹlẹ́jọ́. Ẹ̀mí ló fẹ́ kí n máa sọ fún ọmọ pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo tún tún sọ́nsìn. Ọjọ́ tí n bá rí ọwọ́ ẹ nínú iṣẹ́ kankan nínú ilé, nǹkan tí máa ṣe fún ẹ ò ní láìka rẹ̀. Dídé kó wọlé lọ. Wọlé lọ jọ. Tí ìsàṣẹ méjì nìkan ni, ta ló bẹ̀ ń ṣẹ́? Àti ẹ̀jẹ̀ bí ajẹun tó lọ́wọ́.
Sis, kí la fẹ́ jẹ fún oúnjẹ ọ̀sán yìí? I've been starving for a while. Ṣé mo pé ibi tí màmá pa mí kó tẹ̀ fi pẹ́ dé?
Má bínú, mo mọ̀ pé ibi tí màmá pa ẹ́. Wo Ayọ̀, mi ò ta dáadáa lénìí o. Gàrí nìkan ni the only thing tí mo ní ta máa mú. Ó yá gbà, kó lọ mú bowl nínú ilé.
Ọ̀rẹ́ mi ò lè mú o. Mi ò lè mú kódà mi tẹ̀ lè mú ni. Gàrí without sugar, no milk, no groundnut, kò sí kankan mi kódà mi lè mú. Mo mú gàrí tó sí sugar. I wan drink it o, mi ò fẹ́ o, mi ò fẹ́.
Kí ló tó? Ní sùúrù náà, kí ló tó ń ṣe báyìí fún mi? Mo sọ fún ẹ pé mi ì ta lénìí. Okay, tó bá dọ̀la, I will hustle hard. So I'll bring you good food tomorrow, I promise.
Àwọn pé mi ò fẹ́ kẹ́ máa wọ́n sún àdúrà kan wọlé sọ yẹn.
Ó yá, má bínú. Má sunkún náà.
Màá mú bẹ́ẹ̀, màá mú bẹ́ẹ̀.
Ó yá, má bínú. Má bí.
Màá mú bẹ́ẹ̀.
Ṣé o fẹ́ kí èmi náà máa ké ni?
Màá sunkún.
Ó yá, má bínú. Ṣé o fẹ́ kí èmi náà máa sunkún ni?
Sunkún.
Ó yá, jẹ́ ká lọ nílé. Jẹ́ ká lọ nílé. Báwo ni, my dear?
Oh, Mina, you are here. But kí ló ń ṣe ń bí?
Kí ló mean by pé kí ló ń ṣe bí? Máa bọ̀ jàre, wá jókòó.
Ẹ kúrọ̀lẹ́ o.
Báwo ni, dear?
Good.
Mo ní pé kí n bá yín gbóúnjẹ díẹ̀ yìí wá ní tẹ́ ẹ̀ bá ní bínú pó kéré o.
Oúnjẹ.
Bẹ́ẹ̀ ni, mọ́mì mi ṣe oúnjẹ, ó wá pọ̀ díẹ̀ sí òun. Mo ní kí n bu díẹ̀ yìí wá fún yín nínú ẹ̀.
Ah, Mina, thank you so much. Ó yá, gbà. Gbà náà.
Ó ṣe, ó ṣe gan ni.
You are welcome.
Ṣó ṣàdẹ̀ tí ṣó tún fẹ́ ṣe ń tà ní? Ṣó dá ṣó ti tọ́ báyìí sí ìyá nìṣó nílé? You can have that one, èmi wà okay. Dídé, ìbú ṣàti oúnjẹ ń sìn. Ah, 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 ah. Ìmúra yìí ò wá pọ̀. Ibo ló dà?
Sis, ẹ jọ̀ọ́, ṣé mo lè tẹ̀lé yín lọ kiri fẹ́ni nìkan? Just today, ẹ jọ̀ọ́, kí n kò tẹ̀lé yín fún mi.
But already o ti mọ answer sí question tó bí mi. O ò lè ever tẹ̀lé mi kiri lọ. Wo wo wo, ó ṣe àárọ̀ kùtùkùtù. I am not ready for your argument. Nǹkan tí mo fẹ́ ṣe léni pọ̀ gan.
Sis,
Má try ẹ̀.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ ṣáà máa rọra ń bẹ̀yàn o. Mo dẹ̀ gbàdúrà pé lágbára Ọlọ́run tó tọ̀ sùn ilé máa tà tán. Kò ní ṣẹ́kù ẹ̀yọ̀ kan, ó máa jọ yín lójú lágbára Ọlọ́run.
Àmì, ẹ ṣé o, ìyá aládùúrà.
Ibẹ̀ lẹ máa tà. Yes.
Ní tí mo dẹ̀ takù lánàá lélẹ̀, mo ṣe fẹ́ lọ gbé tèmi ni. So àdúrà yẹn ó gbọ́dọ̀ ṣẹ.
Ó máa jọ yín gan lójú.
And tí bá yín lọ ńsìn, tó bá ti wọlé, tilẹ̀kùn lẹ́yìn, má dẹ̀ gbàgbé rules mi tó bá ti lọ ra oúnjẹ.
Yes, kí n má bá ẹnikẹ́ni tí mo bá ti mọ̀ rí sọ̀rọ̀.
Now that's my girl.
Yes.
Wọlé lọ. Ẹ ṣé o.
Yes, ma.
Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà láyé ìyà. Àrè.
Ìkẹta lélẹ́yìí tí mò ń gé o.
Máa gé lọ.
Ọ̀gá, ẹ ṣáà rọsàn púpọ̀ torí èmi náà fẹ́ mu.
Mi gbọ́ Yorùbá.
Mo ní kẹ́ ẹ rọsàn tó pọ̀, mo fẹ́ mu.
Ẹ dẹ̀ ra fóònù náà.
Tí bá ra fún ẹ, wàá dẹ̀ gbà.
Ọ̀gá, bẹ́ẹ̀ ni.
Wàá mú.
Bẹ́ẹ̀ ni ọ̀gá. Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Ó yá, gbà.
Ó ti di márùn-ún o.
Máa gé lọ, máa gé lọ.
Ẹ máa gé lọ, ọ̀gá mi.
Gbàgbà, ó ti rẹ̀ ẹ́.
Ọ̀gá mi.
Yẹ fẹ́ lọ́sàn-án mú, gbàgbà gbàgbà gbà.
Ọ̀gá, ẹ má bínú ọ̀gá.
Ọ̀jẹ̀.
Ẹ má bínú ọ̀gá.
Ẹ bóyá kí n dọ́wọ́ dúró báyìí, ó ti pé sí.
Máa gbé lọ. Tó ti bá ti ń rẹ̀, ó máa dàbí pé kí n ra gbogbo ẹ̀ pátápátá ni, kó má wàá stress ara rẹ̀ rárá.
Ẹ ṣé.
Ó yá, ó ti tó báyẹn. Èló ni gbogbo ilẹ̀?
300.
300. Ok, máa lọ. Tó bá ti ń lọlé, kó wáyà.
Ok sir, ẹ ṣé.
Pẹ̀lẹ́.
Alright sir. Ẹ fún wọn mu o, àbí ṣé kí n bá wọn gé tiwọn lọ́tọ̀?
Ẹ máa lọ títí ẹ.
Ẹ ṣé sir.
Ẹ ṣé o. Ọ̀gá, ọ̀gá, kí ló tẹ̀ ń wo àǹtí ọlọ́sàn yìí lọ látẹ̀kàn báyìí? Torí mo ti ń wò yín bẹ́ẹ̀ bọ́n dé báyìí lẹ́yìn kún ọ̀nà lábìrin sọ́sàn yẹn náà lójú tó tó báyìí náà ni.
Tójú ẹ ò bá fọ́, ó yẹ kó o ti mọ̀ pé mo nífẹ̀ẹ́ ni mo ṣe máa rọ̀sán tó.
Ọ̀gá, èmi gan ti rí láti jọ ẹ̀.
Ọsàn jóúnjẹ.
Mo ti rí láti jẹ ọ̀gá.
Àbí mi tí tó máa rí?
Bẹ́ẹ̀ máa ń ra ẹ̀ ọ̀gá, mo ti rí.
Àbí mi tí tó máa rí?
Ọ̀gá, ọmọ dáadáa dẹ lọ́mọ yẹn bí mo ṣe ń wo yẹn.
Báwo ló ṣe sáré mọ̀ pé ọmọ dáadáa ni o?
Ọ̀gá, ó ṣe fẹ́ sílé, ìwà rẹ̀ dá, ah, ìwà rẹ̀ dá gan.
Lẹ́nu kún tọ̀sán fún wa, ó ń lọ ló ti mọ̀ pé wà ẹ̀ dáa, ó ṣe fẹ́ sílé.
Mo máa ń rí náà ni.
Kàrẹ̀ kàrẹ̀ pé o support mi lẹ́nu. Oya, take this. Gbà. Bó ṣe láìpẹ́.
Ọ̀gá, ẹ ṣé, ẹ ṣé ọ̀gá, ẹ ṣé ọ̀gá.
Ó ṣe mí lóore, oríire kan. Màmá rẹ̀, màmá rẹ̀, màmá rẹ̀, màmá rẹ̀.
Ah.
Ó ṣe mí lóore, oríire kan.
Ah, sis, kí ló dé? Èwo ló dé pẹ̀lú mood yìí? Ah, ẹ ti ta gbogbo ẹ̀ tán. Oh my God, this is amazing. First time, mẹ́ta.
And guess what?
Yeah.
Mo bẹ̀rẹ̀ nǹkan bọ̀.
Ah, definitely, this calls for celebration. Hey, oh my God.
Ẹ ṣe mí lóore.
Kódà, ó pọ̀.
Mo kò pọ̀ kẹ́. Kò pọ̀ kẹ́.
Sí wá.
Ẹ bá mi tọ́jú ẹyinjú mi.
Ṣé kò yẹ kó ti mọ̀ ẹ́ lára àbí?
Ah, rárá o, kò lè mọ́ mi lára o. Kò tẹ̀sẹ̀ ẹni tí rẹ̀ lè mọ́ mi lára ẹni tí kò mí ẹni kò mí ẹ wò.
Kí lè ṣe tí wọ́n ṣe báyìí kọ́?
Stop it. Oh my God.
Kí lè ṣe é?
Stop.
Kí ló ṣẹlẹ̀?
Mo miss mummy kan lálẹ́ yìí o.
Èmi náà miss mommy.
I love you, you love me. We are one big family with a big, big love from you and you. Won't you say you love me too?
I love you too, Mom.
Girls,
Yes, Mommy.
I want to. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ọ̀rọ̀, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yìí. Inú mi dẹ̀ máa dùn tẹ́ bá lè fún mi or tẹ́ bá lè ṣe fún mi. Like I need to tell you something right now.
Mommy, kí ni ẹ̀?
Okay. I want you both to promise me, especially ìwọ Fọlá, pé ẹ ní fira yín sílẹ̀ láéláé no matter what. Ò ní fàbúrò sílẹ̀ láéláé.
Mommy. Mommy, you should know, of course, definitely. I'm mama wà papọ̀ every time. Uh-uh. I need to was definitely.
Fọlá ò tí dá mọ́.
Mommy, kí ló dé tẹ̀ ń sọ pé àwa méjì? Àwa mẹ́tẹ̀ẹ̀ta ni because ẹ̀yin náà ò ní fi wá sílẹ̀. So the three of us are always going to be together.
Ẹ ṣé wọn pé mi nìyá yín? Ẹ mọ̀ pé ọ̀nà ọmọdé máa ń kéwì, so ẹ̀yin gangan ni mo need, èmi ò lè fi yín sílẹ̀ torí mi ni mo bí yín. Ẹ̀yin méjèèjì gangan ni mo need assurance yín.
Okay, mommy. Ayọ̀, mo wẹ̀ wọ̀. Tí mo ṣe máa máa di ọwọ́ Ayọ̀ mú all the time lélẹ̀.
Mommy, èmi náà promise you pé every time ẹ máa máa wà papọ̀ nínú ayọ̀ àti ìdùnnú. Always.
Thank you.
Yes, Mom.
Ah, mommy.
I was expecting this.
Kí ni stop it?
Mo ti mọ̀ pé máa ṣe.
Ẹ ti dàgbà jẹ ẹ dúró náà, ẹ ọ̀pá pàlàgbà lèmi kò ní dákẹ́, mo lè dákú o, pàṣípò o, you guys stop. I stop.
It is well. Hmm?
I know. I'm sure Mom must be proud of us right now.
Of course.
Ṣé o pé mummy lè rí wa látòkè ń bẹ̀yẹn?
100%.
Ṣé ni wọ́n máa dùn láti rí wa nínú òkú táwa yìí?
Inú wọn ò lè dùn. Inú mummy ò lè dùn láti rí àwọn precious angels wọn ní position by. But don't stress your head.
Really? I'm sure Mom must be highly disappointed in Uncle Gbade. Eh? I mean, how dare he treat us this way? Wọ́n rántí ìgbà tí mummy àti daddy ṣe wà láyé. Kò sí nǹkan náà tó Uncle Gbade lè ever ní tí daddy ò kí ń ṣe fún wọn. Eh? How could it turn out this way?
That's human being for you. We just have to be very strong.
Àwọn èèyàn ní ká o.
Rest your pretty head. Oh yeah. So.
Mi ò lọ 500, 1,000 tẹ́ bá ti lọ mi ò play. 1,000, 1,000. Torí bó ṣe wà èmi mo mọ̀ pé wọ́n ló máa gbé last 1,000 one b. Àwọn big boy ló wà mí báyìí. Tí wọ́n máa dúró kò tí sẹ̀tò.
Ó yá nà.
Tó bá dẹ̀ ní play kò dìde. Gbogbo gírágì wọ́n lè máa lose.
Òun jambla látàárọ̀ ọmọ kò tí ń sọ látẹ̀kọ́ tẹ́nà tẹ́lẹ̀ pé ẹnìkan máa lose, ẹnìkan máa lose.
Ẹ, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ ká parí yẹn náà síbì kan ni. Bí mi ṣe wà yìí o, mo lè máa win o, but I no go fit dey last position. It go possible mi ò lè lose totally. I dey tell you.
Èmi wá kọ́.
Ọ̀gá Adé ó ti sọ pé wọ́n ló máa gbé last. Bí mi ṣe wà yìí, last no be my position.
O ti da six o, three two ló da o.
Kí ló dà?
Seven.
Seven.
Ló tán.
Ẹ kò sóko.
Ẹ seven mi ń jẹ first that year.
Wọ́n sọ́dà.
Mo sọ 7-7.
7-7, ẹ ok, ó yá.
Ṣé kọ́ bá ẹ náà?
Ó yá, ó yá.
Ok, ó yá, ó yá, ó yá.
Ó yá.
Play, play, Wọ́n
Ó ti lose tí ó ti lose ẹ báyìí. Ó yá. Ó yá, where you dey, where you dey? Where you dey, where you dey, where you dey? Where you dey? Where you dey?
Ah. Ọmọ ọlọ́sọ̀ yìí rèé. Eight.
Mi ò Wá mi ò rí lè rí ládùúgbò.
Ọmọ ọlọ́sọ̀.
Àáfà pẹ̀lú ẹ̀.
Ọmọ tuntun ló ṣẹ̀ dé ni, èmi àti pàdé mi dẹ̀ ra ọsàn lọ́wọ́ ẹ̀, ọsàn yẹn dùn gidi gan.
Ọmọ ọlọ́sàn gbé wá ilẹ̀kẹ̀ dí, ṣé wà ń bẹ̀?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ó yá.
Kí ló sọ ẹ tó sì náà?
Ṣé o ní retentive memory ni?
3-2 ló dà.
No, na 3-4.
3-2 ló dà.
Ayi tai.
3-2 ló dà. Má bínú jáde, ọmọ ọlọ́sàn àfà sọ kalẹ̀, má wọrí ẹ̀ pọ̀ ẹ̀.
Ayi tai.
3-2 ló dà.
Wà gragra gragra yìí pọ̀ jù.
3-2 ló dà. Ọmọ 3-2 ló dà. 1,000 á máa lọ ẹ place. 3-2 ló dà.
Ẹ wá, ọmọ ọlọ́sàn sọ pé ọyàn ẹ̀dùn. Sorry, wọ́n sọ pé ọsàn ẹ̀dùn.
Sọkúdù ti mú ẹ lára.
Good afternoon.
Ẹ wá. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, àwọn òǹsòyìnbó ń bí Yorùbá ní kó kí wa.
Ọdún ọ̀rọ̀ sọ fún ẹ.
Kásán ọmọlúwàbí. Báwo ni? Báwo ṣe ń tọ́sán ẹ?
Méjì ₦50.
Kí ló le tó yẹ? Ó ti wọ́n jù.
Ọsàn ilé wọn ju Ọsàn tó dùn.
Ó ti wọ́n jù.
Ọsàn tí wọ́n náà.
Bá láì ní right.
I go shook you, guy, you know.
Bá láì ní right. Owó wo ló ń bẹ? Mo ti jẹ́ náà. Aláìjọ́ àwọn ọmọ sọ kó mọ̀ sọ kó dọ́mọ lọ́wọ́ kó máa lọ. Ọmọ ṣẹlẹ̀.
I no dey for this one dey talk so.
Fẹ́mi ní mẹ́rin máa wà òkè fún mi.
Ẹ̀yin kọ́?
Wa àwọn ní ₦50 ti wà okay fún mi, àwọn làwọn ti test ọyàn rí. Sorry, àwọn ti test ọsàn rí. Mi ẹ̀ fẹ́ gbẹ́nu sí for the first time.
Oníbàárà
Mi ẹ̀ fẹ́ gbẹ́nu sí for the first time mi o.
Ọyàn tiẹ̀ náà lè máa dùn.
Ẹ mẹ́rin ti wà òkè, mẹ́rin ti wà òkè.
Gọ́sọ̀ báwọn boys. Hey,
Oya, no ₦500.
Láyé láyé má pè mí sí 500. 1,000.
Wá
Big, I'm a big boy. I'm a big boy. Tọ́wọ́n lọ sí school. 1,000.
Kúnlé, Kúnlé, I go shook you.
500.
I no dey, I go shook you. Give me my money o. Give me, I go shook you. Torí ẹ o ya wèrè ní.
It's okay now. Ah, ṣé torí oúnjẹ ló ṣe wá ń sunkún báyìí? Torí oúnjẹ ay. Ah.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ọkọ náà tiẹ̀ ṣe ń pẹ́ ti dé. Àtẹ̀kọ́ ló ti ń sunkún, mo dẹ̀ ń jẹ́ kó lọ sáà ní pé torí oúnjẹ kò yẹ kó máa sunkún tó báyìí.
Nígbà tí mo lọ rájẹ tó máa bọ̀ tó jẹ́ náà máa dànù kọ́.
Ṣé nǹkan tó ṣe wá ń sunkún nìyẹn?
Ṣẹ́rí ṣẹ́rí again báwa ìṣọmọ kékeré ẹ́ tó torí oúnjẹ lásán.
Ìgbà tí mi ṣe pààyàn kọ́.
Ó ráyè tí.
Èmi ń bọ̀.
Oúnjẹ tí mo rà bọ̀
lọ ń bọ̀.
Oúnjẹ tí mo rà bọ̀ nìyẹn.
Ẹ̀yin kọ́.
Ọ̀gá jẹun jọ. Ó gbẹ́nu sókè. Ó yá jẹun.
Ṣẹ́yìn ní jẹun.
Jẹ́ ọ̀gá jẹun jọ. Ó já mi sójú torí oúnjẹ. Torí oúnjẹ. Kí ni?
Ebi wàá pa mí kú ni. Ẹ wàá fi mí
Tó ti rí ibi débi ti pààyàn kú rí ni. Ti fún lọ́rọ̀.
Bàbá má jẹ́ n jìyà láyé.
Ní rìnrìn kí n jẹ.
Àrè. Ta ni wọ́n fẹ̀yìntì? Ta ni wọ́n fojú
Mi ò jẹ.
Jígí tó wúrà sọnù, ẹ bá mi tọ́jú ẹyinjú mi. Ẹyinjú mi ni ẹyinjú Elédùmarè yìí o. Mana kunu sinatele ya nofenaya ye. Ẹyinjú mi ni. Igi gogoro máa gún mi lójú, jìnnà rere sí mi. Let me see what lies ahead of me. Gbéra ńlẹ̀ kó dìde, the wages of sin is due. Ẹni ṣẹ́gun sí ló máa jọ bẹ̀rẹ̀. Ẹyinjú dìde o.
Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan nínú ilé yìí náà? Because few minutes ago, lẹ́yìn méjì di àyàdé bá sí our fried rice. Yeah, it is not wrong to have dessert after food. Yes, it is not wrong. But ẹ bá tiẹ̀ máa size tí kọ̀ọ̀kan ní yín ṣáyàdé yìí, it is something tó yẹ kó last àwọn mẹ́tẹ̀ẹ̀ta fọjọ́ 2. Ìkọ̀ọ̀kan ní wá gbé bóòlù ice cream ẹ̀sìn dáyà.
Mọ́mi, mi ò mọ̀ ń pa ẹ̀yìn àtayọ̀ ẹ lè jọ ṣe ẹ̀tọ́ ẹ̀ bọ́ ilé mi ò lè fún anybody. Mi tiẹ̀ mọ̀ kó tó ṣe mí lately, ebi kò ń pa mí ni.
Ẹ máa mú o, ẹ máa mú kí ẹ máa fẹ̀ láyà ń bẹ̀.
Pẹ̀lú gbogbo bẹ̀rẹ̀ ṣe múnà lọ, ṣé mò ń gbọ́ kó hàn lára yín? Ẹ́
N tó ti hàn lára èmi ó ti tó. Ẹ jọ ọmọ yín egbò ta mú bọ̀s, kí ló hàn lára sí ẹ?
Kí mu five bowls láàárọ̀ yìí, kódà tí màá yẹ wà náà ni mi ti lè ya kò mí ní ìdẹ kí ni mo ní ìdẹ kan fún bọ̀ ẹwẹ̀ ní ẹwò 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 tẹ̀ yẹ fẹ̀ tó.
Má tanra ẹ̀.
Ẹwò tẹ̀ yẹ fẹ̀ tó.
Ẹgbẹ́ kìíní ló jáde wíwá àtàwọn tàbí ẹgbẹ́ kìíní lọ. Wọ́n máa gbẹ inú ẹ̀ ń dùn àbí inú ẹ̀ ń dùn kò tírín máa gbẹ lọ ó gbẹ pẹ̀lú ẹ̀ àbẹ́ iná fi kọ̀ọ̀kan sọ̀ra ìwọ́n máa jọ èmi bọ̀ jàre tó wà fi di bí the next 8 months or a year wà á ti tó size mi àjọ máa pín size kan náà wọ̀. Kí ló ń parí rìn? But seriously, kí ló máa mú yín feel cool pé ẹ tínrín náà? But why tẹ̀sẹ̀ fẹ́ tínrín? Why do you wọ́n gbọ́ ta ló mú fi òfin yẹn lẹ̀ pé tínrín is sexy?
She's sexy.
No, but seriously, ta ló fi òfin yẹn lẹ̀ pé ó dá o, a gbọ́dọ̀ tínrín ní sexy o? Ẹ kàn fi àjẹrí ẹ ṣáà gbẹ ṣá ẹ gbẹ. Èmi gan tí mo jẹ́ ìyá yín bí ṣe tó yìí. Kò sí pàdé tó máa ní ìwọ̀n rí yàn. Pẹ̀lú arúgbó ara mi, mo fáìyàn yín méjèèjì lọ. Ẹ ṣe kó bá sí kitchen fún mi o. Why do you want to come to the kitchen?
Ah! Give me. Àbí tẹ́ bá máa fún mi títí yín lọ. Ah. Yeah.
Àrè ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà láyé ìyà. Àrè ta ni wọ́n fẹ̀yìntì, ta ni wọ́n fojú jọ o? Jígí fọ́ wúrà sọnù, ẹ bá mi tọ́jú ẹyinjú mi. Yeah. Ẹ̀yà, ẹ̀yà, ẹ̀yinjú mi ní. Ẹyinjú Elédùmarè ní o. Mana kusunataliya nufenaya. Kò gbọ́dọ̀ fọ́ o. Ẹyinjú mi ní.
There is nothing wrong. I'm fine.
Jìnnà rere sí mi.
Yes.
Let me see what lies ahead of me.
Yeah, sleep. Good girl.
Gbéra ńlẹ̀ kó dìde. The wages of sin is due. Ẹni ṣẹ́gun sí ló máa jọ bẹ̀rẹ̀. Ẹyinjú dìde o. Ẹyinjú kò gbọ́dọ̀ fọ́ o. Ẹyinjú Elédùmarè.
Uh-oh. This is so fine.
Yeah.
Ibo ló ti rí picture yìí?
Picture ke. Ṣé ti bàbí kó mo like adventure and stuff like this.
Oh.
Orí mo fi draw ẹ̀ o.
Oh, ìwọ màá tiẹ̀ ní. I remember wo àwọn butterflies àwọn kan ló ti ṣetán.
Àbí náà.
But ah ah, ó dà pé o máa kun eléyìí lọ́dà o.
Bẹ́ẹ̀ ni màá kún.
Okay. Kí ló ṣẹlẹ̀?
Sis. Ẹ̀ẹ́dẹ̀ tí ká ṣe face painting game wa.
Èmi àti ẹ̀kọ́ la máa ṣe face painting game. O rò pé mi níṣẹ́.
Ẹ jọ̀ọ́.
Kí ni?
Kò lè take more than 20 minutes. 20 minutes kò ti pọ̀ jù.
Okay, on one condition.
Kí ni?
Èmi ni mo wá paint ojú ẹ lẹ́ni. Give me brush. Fún mi brush. Kí ni?
Nothing.
Better. Tó bá sọ nǹkan kan máa fi gún ẹnu ẹ̀.
Oh, sis, the last time I checked, ọwọ́ yóò straight o.
Oh, I'm straight jọ. Kọ́ mi ṣe fún un. Kí ló ń ṣe náà?
Ẹ dúró, ẹ dúró ná, ẹ dúró, ẹ dúró.
Ẹ gbà mí lọ́wọ́ ọmọ ẹ̀.
Ẹ má bínú, fún ẹ̀nì, ó tẹ̀sí wá wọ̀ mí lára, owó mi ṣe fúnra mi. Ẹ ṣe nǹkan tẹ́ni pé ẹ fẹ́ ṣe lẹ́ǹkan yẹn. Ẹ lọ ṣe. Thank you very much. I like to do it myself.
Ó ń fi mí pa nìyẹn o.
Rárá o, èmi kẹ̀.
Ṣọwọ́ yín straight lọ báyìí. Àbí nù? Ṣé mo tí mo fẹ́ jọ ṣá?
Ṣé bóun mò ń wẹ̀?
Ó máa amaze ẹ̀yin kan tó bá parí. I'm sure about it. Ẹ lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́.
No, mo ń wo nǹkan tó ń ṣe.
Okay. Just watch me. Do, do, do. Mm, mm, mm.
Ọmọge.
Ma?
Èwo lélẹ̀ tẹ̀ ń ṣe?
Kí lẹ mean by kí ni mo ń ṣe? Mo play game, of course.
Ṣé game ló yẹ kó máa play irú àsìkò yìí?
Tí n bá play game, kí ló fẹ́ kí n máa ṣe? Kọ́mọ́ tí mo bá ní mo fẹ́ gbálẹ̀ nulẹ̀ gan-an, you flare up like it's more than that. Ah, ẹ wo efi mi lè láàárọ̀ yìí o.
Anyways, gbà. Máa prepare fún WAEC. So you need to study hard.
WAEC?
Mm-hmm.
Really? Ṣé pé ẹ fẹ́ kí n padà sí school?
Yeah.
Oh my God, oh my God, oh my God, oh my God, I'm so happy. Oh, oh God.
Kí ló tún ṣẹlẹ̀?
But ibo lẹ ti rí rèé?
Mina ló kó fún mi.
But sis, ẹ mọ̀ pé mi ò like nǹkan bá ti ń tojú bọlé. Ẹ mọ̀ pé mo bàbá láǹdò lọ́mọ yìí, kí ló tà ń gbà nǹkan lọ́wọ́, àti ń gbà nǹkan lọ́wọ́ ẹ̀ jù o.
Gbé gbogbo ẹnu ẹ lọ. Mi lọ gbà lọ́wọ́ ẹ̀, òun ló kó wá fún mi.
Ọ̀
And then problem wo ló ní pẹ̀lú Mina? Ọmọ tó kàn like ẹ lásán ni, she's a good person. Kí ni?
Ok, mo ti gbọ́. Wọ́n but sis nù. Báwo lè yẹ expect pé ká owó gbà WAEC tó bá dé wọn like tí ẹ mú gún.
A máa ta, a máa fi gba WAEC fún ẹ.
Ṣé pé fún yín ṣì wà lọ́wọ́ yín?
Of course.
Oh my God. Oh. But báwo ni fún yín ṣe dé ọwọ́ yín? Like, mi ò rántí pé.
Anyways, ọjọ́ yẹn tán kò gbàdé wá sọ́dọ̀ wa.
I'm coming back for you. Ẹ bọ́ síbí. Ah. Ẹ̀gẹ́ dùn. Ṣé ẹ̀rùn ilé ẹ̀?
Uncle Gbadé, ẹ mọ̀ nǹkan tèmi ń rò. Tó bá yẹ pé ẹ fẹ́ mú wa wá sí ọ̀dọ̀ bàbá oníṣègùn pé ká wá fi avenge ikú àwọn mọ́mí àti dáàdì. Ẹ wo, ẹ má worry o, àwa wà òkè. Ẹ tí ẹ ní ìdásí lọ́gán, ẹ kàn jẹ́ kí a padà ká máa lọ.
Hello?
Sá.
Hello? Follow me.
Káṣí má tẹ̀lé.
Ah! You see, me, you know what I don't like, eh? Mi fẹ́ wàhálà. Ẹ rìn síbí, man.
Ẹ kàn sọ pé ká máa rìn, ká máa rìn, ibo la ń lọ?
Èèyàn torí yín ṣe wàhálà yín complain. You stop that.
A ní àṣẹ case, ẹ má worry sẹ́.
Ẹ máa wọ̀ yín ni ẹ máa wọ̀ rẹ̀ tẹ̀lé mi. Mo fún. Mo fún. Ìyẹn náà máa dó sórí dẹ́kìn sí kò ní ṣe kínní. Ẹ wá sí ọjà rẹ̀. Ṣẹ́rí, look at this compound. Hmm? Ṣe bó ṣe neat? Very neat place. Ẹ má wo exterior ẹ̀. Hmm? Interior yẹn ni kẹ́ ẹ fi sọ́kàn ara yín pé bó ṣe máa rí. Forget about the exterior. Now láti ìsìn lọ ẹ́ ibi tí wọ́n máa gbé sùn nù. Ó fọ́ ní àbí? Mo ṣe comedy.
Báwo ẹ wo tó bá yẹ pé
Definitely.
Yálà ìyá ẹ lọ́nà ọ̀run definitely. O rude gan.
ẹ uncle, kò ń ṣe pé bóyá mo gbọ́njú bá yín pé bóyá ẹ máa act àbí comedian ni. Aláṣẹ case tó bá yẹ pé ẹ fẹ́ ká wá wo pé ẹnìkan ló pa daddy àti mummy pé ká dẹ̀ gbẹ̀san, àwa wà òkè, ẹ kàn jẹ́ ká máa lọlé padà.
Yes. Yes.
Bọ̀ṣẹ́ tí ló ń dùn ẹ̀ ni àbí I don't understand. Mo ní pé ends ibi tí wọ́n máa gbére o ní pé ẹ fẹ́ babaláwo. Who is talking about babaláwo here? Listen, I'm a very nice person, eh? As a matter of fact, ẹ jẹ́ kí n jẹ́ kó yé yín kẹ́ ẹ lè understand. Ilé-iṣẹ́ ń wọ̀ yìí, mi ti bá yín san owó ọdún kan síbẹ̀. Hmm?
And ibi tí a máa gbé òní.
Ah, ẹ ṣe máa sọ pé ẹ sanwó ọdún kan sí bíbá ẹ fún wa. How now? Ṣé yìí lè gbà káwọn ọmọ yín gbé bí ni?
Are you serious?
Ẹ kó wa kúrò nílé, ẹ kó wa bọ̀ ń bíbá ẹ sọ pé ẹ ti sanwó ọdún kan sílẹ̀ fúta ni. Ṣé sọ fún yín pa fẹ́ kó wá síbì kan ni?
Okay, jẹ́ kí n break it down fún ẹ kó ba lè yẹ. Mo rí pé o ti fẹ́ di freedom fighter ń sìn. Nígbà tí yàrá ìyá ẹ, ìyá tiẹ̀ ẹ tó mú ẹ̀gbọ́n tèmi tó pa á. But Ọlọ́run ọba dákẹ́dájọ́ tó máa dá fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣe rí, ó dẹ̀ wo ìyá yín pé ìyá yín ò lè máa gbáyé, ó dẹ̀ pa. But ní so whereby yes, ha ha ha, ẹnu ẹ, but whereby àjẹ́ bí ọmọ ó wá bí ọmọ obìnrin méjì, ṣé eventually ẹ̀yin ò mọ̀ pé ẹ̀yẹ pọ̀ sí ni? But a lè àfọ́ láti máa breed àwọn ẹlẹ́yẹ nínú ẹ̀gbọ́n mi láti kó yín wá síbí. And normal day bá fẹ́ follow culture and tradition family wa ni. Mi ní ṣe ọkọ fún yín, but mo kàn ro ọlá àjọbímọ yín lára, because looking at you, ẹ̀ẹ́dọ̀ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi pupa, ìyá yín pupa, èèyàn kan tẹ́ ẹjọ́ ní former landlord yín, which means ìyá yín gan wà promiscuous. Yes.
Èèyàn burúkú ni yín. Èèyàn burúkú ayé àtọ̀run ni yín. You are very wicked. Kí ni tí mo gbogbo nǹkan tẹ̀ ń sọ ẹ̀?
Tó bá tún na ọwọ́ yẹn sí mi, máa kó gbàjú fún ẹ.
Ẹ ṣe máa kó ìgbájú fún un. Ẹ ṣe máa kó ìgbájú fún un. Fún ta ni?
Tí n bá kó.
Ẹ ṣe máa la kí lè sọ náà? Ẹ dẹ̀ máa sọ pé ẹ fẹ́ là ń gbàjú fún kí ni? Àkọ́kọ́ ẹ mú wa wá sí bíbá ẹ la máa gbé bí. Ẹ sọ wọn lẹ fẹ́ là ń gbàjú. Ṣé gbà tí mọ́mí àti daddy wa ṣẹ́ lè là ń gbàjú ni?
Well play. Well play. Well done. I see. O ṣe ọ̀rọ̀ ẹ ti yé mi. Now listen, tó bá wù yín, ẹ wọlé síbí. Tó bá wù yín, ẹ má wọlé síbí. Ilé ní rules and regulations. Look at it, look at you. Everywhere is neat. Eh? Wọn kì í dọ̀tí nǹkan bí. Àwọn co-tenant bíi tí náà fa sọ́sítà ìtàn fẹ̀gẹ̀ sí. Ẹ má lè ta compound yìí pẹ̀lú àwọn stupid attitude yín o. Ṣé gbá? Look at this house. Eh? Ó ní. This is single line ló wọnú lé, blue line ló wọ bẹ̀, 33 kVA constant ló wà bẹ̀. Wọ́n sọ ẹ̀dọ̀rọ̀ lẹ́nu before the count of two, ẹ wọlé. Òun pọ̀ jáde ẹ fún ìpè mo lè bá yín sọ̀rọ̀ kẹ́ máa ṣòṣì. I let you know that I am still your uncle. Yes, do this way. Keep left. Yeah, go inside, inside, go in there. Bag are you? Mo ń bá sọ̀rọ̀, àwọn ń gbọ́ mi lẹ́nu. Máa kó kiri fún ẹni lẹ́wù.
Èmi dẹ̀ rí fóònù ta lọ́jọ́ kejì, kò tàn mọ́, mo kàn wọ́n kó sì lè wúlò mo ṣe mọ́.
But sis, ìgbà tí kò tọ̀ mọ́, báwo lẹ expect pé ká yé ta?
Mo máa túnṣe náà. Ah, ah. Tí wàá ti túnṣe, á máa tà á. There's nothing big.
So thank you very much. I appreciate it. Oh, even at that. Eh, sis, taba ro gba WAEC yìí náà tán. Eh, ká tiẹ̀ ní pé mo wọ school náà, owó máa fi process school. Ṣé èrò ni?
You know the problem I have with you? Too many buts. Ah! Ṣé èmi tí mo mọ̀ tí mo yẹ rówó tí wàá fi gbà wá ẹ̀ ní mi ní owó tí wàá fi process admission? Tó bá jẹ́ kí n máa ṣiṣẹ́ láàárọ̀, ọ̀sán àtàlẹ́, kò lè lọ school, mo máa ṣe náà.
Sis, ẹ mọ̀ pé mi ò like máa stress ara yín nítorí tèmi, mi ò fẹ́ bẹ́ẹ̀, mi ò fẹ́ bẹ́ẹ̀. That will stress you a lot. Ẹ wò, tẹ́ bá máa bí mi, in my own opinion, ẹ wò, ká ṣáà ti jẹun, ká dẹ̀ survive, ó ti tán. Ìwé ò wà important, kò wà important, ẹ fi lè for now.
Tó bá ti jẹ́ ń pa ẹni, there is nothing called stress in my dictionary. So má stress orí ara ẹ, má bother rẹ, just prepare for your exam and don't ask any question again.
Ìyà kì í ṣomi ọbẹ̀,
Thank you.
Okay.
Ẹ jókòó.
bàbá má jẹ́ ń jìyà láyé ìyà.
So yeah, Gade, play something, play something, play something. No be matter how you go be.
Ẹ káàsán.
Hey, ọmọ ọlọ́yàn, ẹ sọ̀rọ̀ ọmọ ọlọ́sàn. How are you?
Ẹ jọ̀ọ́ o.
Ó ga jù, ó ga jù.
Látú làwọn.
Àbúrò mi ni, ṣé kò sí?
Ah, àbúrò yìí dùn o.
Ó ládùúgbò tó dá báyìí.
Dodo wá jẹ́ kí n bá wá ẹ àbúrò wa.
Ẹ má worry, ó wà òkè ibi tó jókòó sí. Kí ló ṣẹlẹ̀?
Ṣáà lè fọwọ́ kan àbúrò Ẹ kí ló ń kẹ́ lára?
Ẹ má fọwọ́ kan àbúrò mi, kí ló dé? Má sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀.
Bó ṣe máa wá, stop it, kí ló ń ṣe?
Ẹ má sọ pé stop it, nǹkan tẹ́ bá fẹ́ rà ní kẹ́ sọ.
Kí ló ṣe ẹ́ náà? Farabalẹ̀.
Ẹ má sọ pé kí ló ṣe mí.
Mo ò ní lọlé lọ mọ́, mo ò ní lọlé lọ Messi wa. Ok, a ní bí kò fẹ́ wa ò fẹ́ wa, òun lè ṣan. Kí ló dé ṣe fẹ́ rú láìfọ ọmọ ọlọ́mọ ni? Má lọ rí òun láì fẹ́ o.
Kí ló ṣe ẹ́ tó wá ń kanra? Má gun mi, má gun ya mi, nǹkan ló máa fọwọ́ mú bẹ́ẹ̀. Kí ló ṣe ẹ́? O fẹ́ ká fẹ́, o tún fẹ́ ká fàbúrò ẹ̀.
Ọsàn mélòó lẹ fẹ́?
Má kanra, kí ló ṣe ẹ́?
Ọsàn mélòó lẹ fẹ́?
Ọ̀sán mi o tó lè máa bèèrè gbọ́sọ̀ mélòó mo fẹ́ ń sìn. Mi ò like ẹ o, má máa mọ̀ mo like ẹ ju gbogbo tó ń ṣe yẹn lọ. Ẹ ya fẹ́ mi lọ́sàn mẹ́rin, mi ò dẹ̀ ní ìrà lọ́wọ́ ẹ fún nǹkan tó ṣe, ọwọ́ àbúrò ẹ̀ ni màá ti rà.
Tí bá ti ta fún yín kẹ́ má gbà yín, tó bá rí yín tẹ́ ń jó tí gbogbo ẹnu yín jò, wọn ò ní mọ̀ pé ẹ fẹ́ rà ju mẹ́rin, ẹ̀yin méjì, ẹ̀yin mẹ́rin.
Irú kí ló ń ṣe ẹ? Máa farabalẹ̀ náà. Ẹ ó dá ara mọ́.
Ẹ má ra mọ́, ẹ rò pé màmá bẹ̀yìn ni. Ayọ̀, let's go jọ.
Ah ah, calm down. Calm down. Kí ló ń ṣe ẹ? À ń bá ẹ ṣeré ni o dẹ̀ ń ló ń fi gbogbo ẹ̀ ṣàwọn.
Ok, ó dáa, ó dáa, o fẹ́ òun wáyé tó fẹ́ ní àbí pé mi ò ra àjọ ní ₦50 lọ. Ok, at this point in time mi ò rà mọ́, kò dẹ̀ asẹ́yìnbọ̀ tó ń rà mọ́.
Ẹ tẹ́ bá rà ṣẹ́ lómi ò ní rà mọ́ ni.
Ní sùúrù, ó ti kọ́ra jù, kí ló ṣe ẹ́?
Èmi ò rà lọ́wọ́ tiẹ̀, tàbúrò ẹ̀ ni mi ò láì bó ṣe ń kiri, ọmọ yẹn ti fáìn jù kó máa kiri gbogbo ọsàn yẹn.
Ẹ má pè ní fine girl mọ́. Ẹ bá mọ̀ pé ẹ̀rọ àkọ́kọ́, ẹ má mú mi ṣeré. Ẹ dẹ̀ má pàbúrò mi ní fine girl, mo ti sọ fún yín, ọsàn mélòó lẹ fẹ́ rà? Ẹ jẹ́ kí n gé fún yín ká lè tètè máa lọ.
Ẹ ara ń ta ẹ ni, ó tún wọn kó fáìn tàbúrò ẹ lọ fi ṣe ẹ nǹkan tó ń ṣe gangan ni ẹ.
You know understand? Ó ti jẹ́ àdéhùn.
Ara ti ń ta ẹ ni, ó dà má wọrí, má wọrí, a máa má wọrí, a máa ṣe everybody òkè, owó ọkọ máa wà òkè, má wọrí.
Ok, lẹ́nìí mo máa ra ní ₦100, ìyẹn tún kọ́ nítorí àbúrò ẹ ni o.
Ó ti yí ẹ, má wọrí, ẹ ó yà jọ lẹ́nu ní àáfẹ́ mi.
Ó yá. Wá ọ̀gá adé, kí ló dà lẹ́ẹ̀kan?
Ẹ
No, ẹ ṣorí nǹkan tí mo dà wá, mo kàn tí máa ṣe ọmọ yìí, bá mi dà, bá mi dà, bá mi dà.
Ẹ má máa gún yín lọ́bẹ̀ o.
ah kí ló lè tó yẹn?
Kí ló ń ṣe?
Ṣé kò lè play ni?
Kí ló lè ṣe?
Ṣèbí kò kàn dáadáa ìsìn ni.
Mo fẹ́ gba sáà lára àbúrò ẹ ní kí ló ń ṣe?
Ẹ.
Ẹ yà jẹ́ ká rest bíbẹ̀. Dúró kí n má bá ẹ gbé sọ̀kalẹ̀.
Wo kékeré náà ni mo lè sọ̀kalẹ̀ fúnra mi.
Pẹ̀lẹ́. Máa báwo ló ṣe ń fi ọ́?
Mo wà okay now.
Ṣé kí n ra drink fún?
No feel.
Ṣó ti rí nǹkan tí mo ṣe máa ń sọ pé kó má tẹ̀lé mi jáde? Bó tí n bá sọ fún yẹn, máa dàbí ìgbà tó yẹ pé mo ń ṣèkà fún ẹ ni. See, it's another thing if èmi nìkan lọkùnrin bá harass. I can take care of myself. I can't stand it kọkùnrin máa harass ẹ.
Sis, ẹ má bínú, ẹ ní bínú ni. If it's all about this harassment, I can take it. Kò ń ṣe big deal. Ẹ wo, if this is what you go through out here every day, I want to be right beside you.
No, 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 no. You can't be right beside me like this. Mi ò lè gbà kó máa go through stress. What are you telling me? Wo wo, in fact, látẹ̀ni lọ lẹ́yìn èní, mi ò lè gbà kó tẹ̀lé mi jáde mọ́.
Oh, sis, ẹ lè ṣe báyìí o. I have told you severally, tí má ti dá wà nílé, ó máa ń jẹ́ kí n ronú. Mo máa ń ronú àwọn past wa. You know, when I start thinking about everything, I just can't do it. Mi lè dá wà nílé o.
Ọmọ ọdún mélòó ni ẹ tó ti ń ronú? I'm sure you know it's not good for your health. But I thought you were a strong girl, big girl.
I am, but mi lè control ẹ̀ mo ti ń pọ̀ jù. Iṣẹ́ màá ti bá tẹ́tí fi mí lẹ̀ sílé ni.
Okay. Ó máa máa tẹ̀lé mi jáde, but just once in a while. Kò ń ṣe gbogbo gbà. And then any ọkùnrin tó bá ti dẹ́ dúró lójú títì, make sure you do not pay attention to them.
Ta ni wọ́n fẹ̀yìntì?
Okay, I promise.
Ta ni wọ́n fojú jọ o?
That's my girl. Yeah, jẹ́ ká lọ.
Jígí fọ́ wúrà sọnù, ẹ bá mi tọ́jú ẹyinjú mi.
Thank you very much.
Yeah.
Fọlá,
Ẹ ṣeun.
is this you? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ń ṣe pẹ̀lú tree ọsàn?
Mommy.
I mean, what is happening to you nowadays? Ìgbà tí mo gbọ́ pé mọ̀mí yín kú, mo try gbogbo effort mi kí n rí ìwà àtàbúrò ẹ̀. Mo wá sílé yín. I saw one stupid looking man. He was saying rubbish. Mo fìbínú fi sílẹ̀ mo lọ. Àtìgbà yẹn mo ti ń wá nọ́mbà ẹ pé kí n tiẹ̀ rí wọ àtàbúrò ẹ̀, but all to no avail. Báwo ló ṣe wá rí báyìí?
Ẹ wò, mọ́mí.
Àbúrò ẹ̀ ńkọ́?
Ẹ wò mọ́. Ẹ wò, mọ́mí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ long story ni.
Long story. Jẹ́ nǹkan kó bá ẹ dáná kó tiẹ̀ jẹun náà.
Ẹ rárá, mo wà òkè. Mi ní lè pẹ́ torí àbúrò mi tó wà nílé.
A máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà láyé ìyà àrè.
Ẹ káàbọ̀.
Ṣé wàá okay?
Well, okay.
Guess ẹ̀ tí mo rí lè.
Ta ni ẹ?
O lè guess. Ṣé o rántí Mrs. Adams, ọ̀rẹ́ mọ́mí?
Oh, yeah, Mrs. Adams. Kí ló wá ṣẹlẹ̀?
Yes. And then I have another surprise. Torí mo dẹ̀ mọ̀ pé oníbèrè ni ẹ, kó tó máa bi mí léèrè, Mrs. Adams lọ fún mi lówó tí mo fi raṣọ fún ẹ.
Ó fún yín lówó ẹ fi ra aṣọ. Owó yòókù dà?
Account officer. Ẹ yẹ kú dà. Báwo ni?
3,000. Èló ló fún yín tó kù 3,000?
Does it matter?
Sis. Ẹ̀gbọ́n mi, ṣé nǹkan tẹ́ ẹ kẹ́ fowó rà ni? I mean, ṣé ẹ ti gbàgbé pé àárọ̀ yìí ni bàbá landlord wá béèrè owó lé lọ́wọ́ wa? Mi ò expect pé kẹ́ gba owó kẹ́ lọ fowó ra aṣọ náà. Kí ni mo ní ìdáṣọ fún kí lè rẹ àwọn aṣọ yìí fún náà?
Ṣé gbogbo ẹnu ẹ lọ́jọ́? So ìgbà tí landlord dẹ́wà wá láàárọ̀ ẹ̀ kí n sáré tán. Mélòó laṣọ tí mo rà fún ẹ? Àti pé Mrs. Adams sọ pé àwọn máa yọjú sí wa ń bí. So automatically wọ́n máa fún wa lówó. Ṣé bọ́ọ̀rẹ́ mọ́mì ni wọ́n?
Ẹ wo gbogbo yìí tẹ̀ sọ eku kan mi o. Ìfẹ́ yìí kò ti pọ̀ jù, ṣẹ̀dá fúnra yín.
Ibo lèmi lọ tí mò ń wọ aṣọ? And then ìwọ ló máa ń sọ pé o like bí Mina ṣe máa ń dress. Ó dẹ̀ ti pẹ́ tí mo ti máa ń fẹ́ ra àwọn aṣọ ẹ̀ fún ẹ. Ìsìn tí mo dẹ̀ rówó, kí ló máa stop mi láti raṣọ fún ẹ? Wọ́wọ́wọ́ gbọ́járe.
Ẹ wo gbogbo yẹn, ẹ ṣé ibi bá wọn aṣọ tá à ń sọ yìí, kódà tó bá yẹ pé ká lọ bẹ̀, ká lọ kúnlẹ̀, ká bẹ̀ wọ́n ni, a máa dá àwọn aṣọ yìí padà ni o, a máa dá padà ni.
Kí ni? O ò lẹ́gba.
Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe.
Ṣé o máa yọ ẹgba sí mi kó lù mí? Gbá kó ní ṣó nílé jọ.
A máa dá padà o.
Ní ṣòjọ́.
Sis, a máa dá àwọn aṣọ yìí padà o.
Ní jẹ́ mi àjẹ́ ìpadà.
Mi ò.
Máa gbá máa tí ẹ̀ dànù. Ẹ kú jókòó.
Báwo? Ọmọ ọlọ́yàn. Ògo wá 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 yá, jókòó jókòó jókòó, kí ló ṣẹlẹ̀?
Àwọn ọlọ́sàn kí ló ṣẹlẹ̀? Arójú ẹ̀ ò gbọ́ sọ̀rọ̀ àrùn.
Ẹ jọ̀ọ́ sá, mo need help yín ni.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ ta fóònù yìí ni, mo need owó urgently.
Ah, ó fẹ́ ta fóònù. Ẹ yá jẹun jẹun wò náà.
Ní sùúrù, ìwọ náà kan sáré gba fóònù, kí ló ń ṣe ẹ̀? Wọ́n tá máa ń sọ nìyẹn, ó ń sáré gba fóònù. Wàá kó wa sí wàhálà sí wàá jàpá, kí ló yọ sáré mú fóònù wa, òun sáré gbà lọ́wọ́ ẹ̀. A dẹ̀ ń kọ́nu lọ́jọ́ yẹn, àmú ṣeré, ó ń fi wá pa, kí ló ń ṣe ẹ̀?
O ní point, orí mi ò pé, o ní point, gbà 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 gbà.
Ẹ jọ̀ọ́, ẹ wo, ọmọdé ló ń ṣe mí lọ́jọ́ yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ó yá, sọ fún mi ya, kí ni colour problem ẹ?
Fóònù yìí gangan ni problem mi. Tí bá ti lè tà tí mo ti get owó tí mo need, mo ti wà okay. Ẹ jọ̀ọ́.
Fóònù náwó bó ṣe ń ṣe báyìí. Bó ṣe ń náwó yẹn, kíní kan ń gbọ̀n. Ṣe báyìí, náwó yẹn dáadáa.
Ẹ bá rí rí.
Ẹ wà jẹ́ fóònù ẹ.
Oya oya oya, ẹ èlò ló fẹ́ tà?
100,000.
Use na Kobe this one now.
Kí ló ń ṣe ẹ̀? Ṣé òun wá mi?
Kobe.
100,000 kí you there. Kí ló mú wá tó ń sọ pé iPhone kí ni?
7 plus.
Ó jẹ̀bi, kò bá jẹ́ 13 plus.
Ah.
Ó mú fóònù wá bíbá yìí, fóònù àlòkù tó ti fọ́, gbogbo ẹ̀ ló ti fọ́, gbogbo síkúrò ló ti fọ́, ó ń sọ pé 100,000.
Kò fọ́, kò fọ́, screen protector ni, kò fọ́.
Rárá, jẹ́ ká fún 1 million. Bíbá jẹ́ computer village àbújá ibi tó ti ń ta fóònù. Ó sáré mú fóònù wá ní 100,000. Má ṣiṣẹ́, 30,000, 30 bill la máa fún ẹ.
Ah, mi lè ṣe ní 30,000. Okay, mo lè tà fún yín ní 50,000 last. Ẹ jọ̀ọ́.
Terry investor, ó negotiate high,
Gba fóònù ẹ, gbà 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 lọ́wọ́ mi.
ó negotiate high. Ṣé bá à ń bá
Lọ ta fúnra ẹ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
sọ́ngbà yẹn, òun lera, òun ṣe kinní ẹ, wá wá sí wá need help.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi.
So wá calm down, calm down, calm down. Bí mi ṣe wà yìí, èmi lèmi like ẹ, àbúrò ẹ lòun like bó ṣe wà yìí.
50,000.
You understand? Ó dẹ̀ ti sọ fún mi pé ọmọ ẹni tó fẹ́ marry nìyẹn.
So àbúrò ẹ tó tiẹ̀, àbúrò ẹ tó sọ yẹn, ẹ ló jẹ́ kí n gba fóònù yẹn lọ́wọ́ ẹ fún bó ṣe wà ẹ. Bá fẹ́ kí n gba fóònù yẹn lọ́wọ́ ẹ, ìyàwó mi tó wà nílé, ṣó wà òkè? Ṣàbúrò ẹ wà òkè?
Ó wà ó.
In case you don't know, that's my future wife. Future in-law mi ni ẹ. Ó yí ẹ, máa tọ́jú ẹ, so a máa gba fóònù yẹn lọ́wọ́ ẹ, but 40 bill la máa fún ẹ.
Okay.
50,000, ẹ jọ̀ọ́, 50,000.
No, 40 bill.
Okay, tó bá sọ pé òun fẹ́ insist pé òun fẹ́ gba 50 b, okay, ó yá, jẹ́ ká wá run package kan. Mo mọ̀ pé èmi like ìwọ gan, you understand?
Na so.
Bó dẹ̀ ṣe wù mí ni pé ká máa fọ́ra wa lẹ́nu.
Gbà fún múrí ni gbà fún gbàdà, kò jù bẹ́ẹ̀ lọ, ó yí ẹ.
You understand? Torí ọmọ kan ṣe ni pé lẹ́yìn tí bá fún ẹ ní 50 b tán, màá tún wá ṣayé fún ẹ anywhere tó bá gbà.
No, ọjọ́ kan wà ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ street, ó yí ẹ, ó yí ẹ, ọkọ̀ wá, akọ̀ wá bẹ̀rẹ̀ rẹ̀ nǹkan tá à ń sọ yóò tó wá náà wà.
A lè ṣayé cocat cocat cocat, ṣé o ti yí ẹ, ṣé o gẹ̀? Màá tún ṣayé 50 b fún ẹ extra
Ẹ wò, ṣé rí gbogbo extra tẹ́ ń sọ yẹn, mi ò fẹ́.
Ṣe fàájì
50,000 orí fóònù nìkan mo fẹ́. Mi ò dẹ̀ nílé wá bá yín ní club àbí tẹ́ ń sọ, mo máa padà wá gba fifty thousand yẹn bí.
níbí báyìí lọ́wọ́ alẹ́ dé, kò sí wàhálà.
níbí,
Ok, tílẹ̀ bá di ṣúgbà náà wà ok, àwọn chair wa náà a lè mú dọ́gì, you understand?
o lè wá bí, kò sí wàhálà, àwọn náà la níbí, ilé wa ni àwọn là ń ṣọ́ bí, àwọn là ń ṣọ́ bí.
Yeah, ok, tó bá ti di pé o ti lè mú nǹkan dání, tó bá ti lè mú nǹkan dání, yeah.
Tíẹ̀rì akọ̀ mú nǹkan wọn lọ́dún, ó bẹ̀rẹ̀ ṣe báyìí, ó lè ṣe báyìí.
Wo wo wo.
Yeah!
Kọ̀ dání.
Ó yẹ.
Wàhálà. You understand? Ìyẹn kò tún náwó lówó tẹ́ Màá tún fún ẹ lẹ́xtra.
mọ̀.
Yàtọ̀ sí 10K tí wọ́n máa fún ẹ pé
No, a lè fún 10K káfí kó fi ṣe.
No, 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 máa fi 5K sí mo gbọ́ hòtẹ́ẹ̀lì mọ́ náà.
That's true. 65 b.
Mi ì fẹ́ mi ì fẹ́ 65,000 sir, 50,000 yẹn ti tẹ́ mi lọ́rùn.
65 Ó yá, fún fóònù ẹ̀ kó Máa lọ gbà yẹn, tó bá ti ṣe máa lọ gbá fóònù ẹ̀ kó máa lọ.
Ó yá, gba. Wá wá, kí ló ń ṣe ẹ? Kí ló ẹ? Ó fẹ́ ta fóònù. Ilé ayé ní bẹ́ẹ̀rẹ̀ bára dúró fún kọ́sítọ́mà.
Tí ń ṣe ọwọ́ kan.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Wo, ó ti ń dẹ́rù bà mí o. Má worry, nǹkan kò ní ṣe é, ṣó ti gbọ́? Pẹ̀lẹ́, báwo ló ṣe ń ṣe ẹ́? Ṣòtútù mọ̀ ẹ́ ní yàtọ̀ ṣọ́bùrà. Mi ní pẹ́ gbé lọ hospital. Mi nǹkan kí n lọ tọrọ owó. Mo ṣàmọ̀ pé mo gbọ́dọ̀ gbé ẹ lọ hospital, ṣó ti gbọ́? Nísòro. Bóyá lajú, wojú mi. Lajú, lajú, wojú mi. Ṣé bó ń rè mí? Kí lorúkọ tí mo máa ń pè é? Ẹ̀yinjú mi. Mo kò lè mọ̀ pé ó wà very important sí mi. Ó dẹ̀ mọ̀ pé tójú ò bá ti sí lára mọ́, the person is going to be in total darkness. Ẹ̀yinjú mi ni. Ó mọ̀ pé tí mi bá lójú mọ́ nsìn, I'm going to be in total darkness. So ìwọ lẹ́yinjú mi, you have to stay strong for me. Ṣó ti gbọ́? Ṣó ti gbọ́? Ẹ̀yà ní sọ̀rọ̀. Ṣáà rọra bá mi jókòó síbẹ̀ yẹn. Mo ti wá wọ̀ ẹ́ níbi tẹ́lẹ̀ mi rẹ̀.
Ẹ tí mo ṣe gbọ́ pàrọ̀ ayọ̀ ìyá náà ni mò ń sáré bọ̀.
Ṣáà má bá mi wojú ẹ̀. Má bá mi wojú ẹ̀, mò ń bọ̀. Jẹ́ kí n wá owó lọ. Mò ń bọ̀. Ṣo fẹ́ bì ní? Wait for me. Wait for me. Má bì, má bì, mò ń bọ̀. Mi náà jọ má bá mi wojú ẹ̀ o.
Ta nìyẹn o?
Èmi ni.
Ta ló ń jẹ́ mi?
Ẹ ṣílẹ̀kùn.
Ah, kí n ṣílẹ̀kùn. Ta ló wà lẹ́gbẹ̀ẹ́ yín?
Kò sí anybody lẹ́gbẹ̀ẹ́ mi náà.
Ta lẹ béèrè?
Ẹ̀gbọ́n mi ni mò ń béèrè.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Ajá ti gbélé jẹrí o. Ẹ wá, ẹ wá, kí ló ṣẹlẹ̀?
Ṣé fẹ́ gbé mi ṣubú ni?
Ah ah, ìgbà tó lè lọ bẹ́ẹ̀ yẹn. Kí ló dé? Ta lẹ béèrè?
Ṣé ẹ wọ wèrè? Mo ní mò ń béèrè ẹ̀gbọ́n mi, ẹ níbo ni mo ti wá? Ṣé mo fọ́ lójú ni àbí mi mọ ibi tí mò ń lọ?
Ok, mi ìwọ wèrè. Ta ló béèrè gangan?
Ẹ ti ya wèrè.
Ẹ wá bí jáde.
Máa gbé ìgbàjú fún mi o.
Tọ́ba sí ẹ, ọmọ gbọ́dọ̀ sí ẹ by 7:30.
Ẹbí yín kọ́ o.
Ẹbí táwa
Ṣé nítorí Mr. Saka tí ò sì ń bímọ ló jẹ́ kẹ́ni yín máa yọ̀ bí ńlá tẹ́ ń bí mi pé ta ni mí, ta ni mo béèrè?
Èmi ọmọ Mr. Saka, èmi mo wà mí sìn. Tó bá kúrò mi bá gbà ẹ lóka. Ọmọ yẹn máa kú. Ọmọ máa kú.
Ẹ̀yin lẹ máa kú.
Tó bá yá máa lọ. Ọmọ yẹn máa kú.
Hello.
Ẹ kalẹ́.
Báwo ni?
Fine, sir.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá, tá ló béèrè?
Ẹ̀yin ni mo béèrè. Ẹ wo, ara yóò yá, mo dé láti gbé lọ hospital, mo ní ìdówó.
Oh. Mi gbọ́.
Ara yóò.
Súnmẹ́yìn, òun wùz.
Ara yóò yá, mo dẹ̀ ní ìdówó láti gbé lọ hospital ní sir.
Ah. Ok. So kí ló wá kàn mí pẹ̀lú yẹn?
Àní ara ẹ̀ ò yá, so mo ní owó tí màá san, mo fẹ́ gbé lọ hospital, kò dẹ̀ sówó.
Èmi máa ní.
Mo mọ̀ pé ẹ̀yin ni sir.
The wicked uncle. Èmi stupid man, foolish, idiot, nuisance. That arrogant, stupid idiot. Aláìníláàkáyà àgbàyà òpònú.
Mi ì sọ gbogbo yẹn, nǹkan yẹn kan ni mo kàn sọ pé wà grumpy, mi ì sọ gbogbo yẹn tẹ́ sọ yẹn.
Oh, grumpy! By the Oxford standard. Kí ló túmọ̀ yẹn?
Rárá sir, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run nìkan ló wà lé, mo ní ìdòwò sir, ẹ jọ̀ọ́.
But ṣó realize pé you are a fool? Mo fún ẹ ní just 20 seconds láti kúrò níwájú mi ní inú ilé mi.
Or else.
Èèyàn burúkú ni yín. Ọlọ́run á dẹ̀ fìyà jẹ yín, Ọlọ́run á fìyà jẹ yín. Ẹ kọ́ sí kúrò lọ́nà tí ń bọ̀.
Bala. Bala. Pè wá.
Ee, àbúrò ọ̀nkú, ọmọ ìyá. Ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Síbẹ̀ tí ń tiẹ̀. Kí ló sọ́ọ̀sì náà?
Mo sọ pé ìyà jẹ yín, pọ́lọ́run á fìyà jẹ yín.
Ìyẹn tí mi ò bá.
Tẹ́ bá fún mi lówó tí màá fi gbàbúrò mi lọ sí hospital, Ọlọ́run á fìyà jẹ yín 1001 times.
Okay. But tí n bá attend sábúrò ẹ̀ ńkọ́?
Ọlọ́run ní fìyà jẹ yín.
Ó deep.
Ó lọ fà.
Hey, you. It's not for children.
Bẹ́ẹ̀ni, má lọ fà.
Okay. No problem. Gbọ́dọ̀ wà.
Ó wà lé.
Ọ̀rẹ́. Ẹ wá wá. But ṣé wọn kò rude?
Ẹ má bínú.
Apologize properly.
Ẹ má bínú sẹ́.
Lórí ìkúnlẹ̀.
Ẹ má bínú.
Apologize òun náà. Ọkọ èèyàn kan ni ó láya ó lọ́mọ ńlé.
Mi ì lè kúnlẹ̀ láti sọ pé káwọn má bínú.
For real? No problem.
Ó yẹ ẹ ní sùúrù. Ẹ má bínú sá.
Àbọ̀ láìpẹ́ ẹ̀ ń tẹ̀.
Ọ̀gá.
She gate. Ẹ má sáré.
Sáré.
Ṣí gate.
Ẹ̀dẹ̀ ṣí géètì.
Àbúrò mi bá sọ̀rọ̀ sí.
Ẹ máa gbé mọ́tò dání, má jìnnà, ẹ̀yin bẹ́ẹ̀ máa ní.
Máa gbé.
Ẹ̀yin bẹ́ẹ̀ máa ní.
Bàbá wèrè, ṣé èrè yìí sìn ó fẹ́ máa mógùn?
Gbẹ́nu oṣù sàn, ó sọ pé Dongasi ló ra mọ́tò fún mi.
Ó ó.
Dongasi lè ti deny pé òun ra mọ́tò fún mi.
Ọ̀gá Elias lélẹ̀, Elias ọmọ tó máa ń parọ́ máa ń pè lálàyàs.
Ó fi wá catch cruise.
I dey tell you.
Ẹ ọmọ ọlọ́sàn.
Ah.
Wá wá wá.
Come, wá bí.
Wá, kí ló ṣẹlẹ̀?
Owó àjọ tẹ́gbọ̀n mi ní kí lọ gbà wá lọ́sàn-án.
Ah, no, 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 máa ti ya jókòó, jókòó, kọ́kọ́ jókòó náà, jókòó, jókòó, jókòó.
Jókòó náà, jókòó,
Jókòó. Èló?
2,500.
1,500.
Torí 1,500 ló fi ń sunkún. Jọ síbi bóyá bíi 5,000 or 10,000 or
Brother, brother, why na àbí 30,000.
Really, 1,500?
Owó yẹn pọ̀ díẹ̀.
Okay, jẹ́ Jẹ́ kọ́kọ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀.
Jẹ́ báyìí múlẹ̀ gan-an.
So, a jẹ́ pé bówó ìṣe sọnù nísìnyí, tó bá délé, wọ́n máa bẹ̀ wí àbí?
Kò ń ṣe pé ó máa bá mi wí, ṣùgbọ́n owó náà pọ̀.
Ní wọ́n fa ìlómi ké báyìí.
Ọ̀rẹ́, poverty na bastard.
Wá jókòó síbí.
1,500.
Wait, wait, wait.
Má gba ẹ̀ ń blow lójú.
Wait, wait, you get something wey come my head now. You get something wey come my head now.
Ah, ìwọ bọ̀bọ̀ yìí.
No, get.
Ìwọ bọ̀bọ̀ yìí.
Ó ti yé mi, ó ti yé mi.
Ìwọ bọ̀bọ̀ yìí.
A máa fún ẹ lówó ẹ̀.
What are friends for? Wọ́n máa fún ẹ lówó ẹ̀.
Máa fún ẹ lówó ẹ̀.
Wọ́n lè sọ.
Wọ́n lọ ti sọ ẹ̀.
Bọ̀ nísìn farabalẹ̀. Bọ̀ ọkọ tó fún ẹ lówó, wọ́n ló máa domi síwájú kó lè tẹ̀lé ẹ̀.
Bó ṣe wà nìyẹn.
Tó wà slippery.
Kúnlé, Kúnlé. Na small pikin.
Kò lè yé. Wọ́n ní kò lè yé.
First thing first, first thing first. You know what? Ó ń ṣe ní ìdẹ̀tì. You understand? Kò yẹ kó máa jókòó síbi ìdẹ̀tì. Dìde náà, wá jókòó sáàrin wa. Súnmọ́ fún.
Ẹ kó wá jókòó síbí náà.
Ẹ súnmọ́ fún.
Wọ́n tún pàbúrò ẹ̀ ní.
Bro, ẹ kó jókòó síbí.
Ah, yes, yeah.
Wá jókòó síbí.
Yeah. Ǹjẹ́ mo ní kó wá jókòó sáàrin wa?
Wá Gba ń blow, àwọn àgbàlagbà ń sọ̀rọ̀ wọ́n lọ wà òkè.
Wá jókòó. Wá, wá.
Wọ́n máa jẹ́ nǹkan àgbà ni. Wọ́n ṣe bẹ́ẹ̀ sábà jókòó báyìí.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ díẹ̀, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ayọ̀! Ayọ̀! But kò yẹ kó pẹ́ dé, wọn kò ní pẹ́ dé, má wò ó. Ṣé ó níbi kankan tó lè bá mi wá sí? Mi ò mọ ibi tó lè wà báyìí. Kò ní pẹ́ dé mọ́, ẹ má wò ó. Kò sí wàhálà. Torí bóyá máa ń ṣe, ó ti rí. Kò ní pẹ́ dé mọ́. Uncle Bọ́dé, ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, mo wá Ayọ̀ ní àbúrò mi. Àtọ̀sán ni mo dẹ̀ ti ń wà, mi ò mọ ibi tó wà.
Ṣé Ayọ̀?
No, Báyọ̀ ni. Bóyá tí ẹ di ògbọ́n tó sọ fún òun wáyọ̀ ń sìn.
Ọ̀gá, ẹ má bínú.
Ẹ má bínú sí wọn. Uncle, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin bá mi rí around?
Ó dẹ̀ ti béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́.
Mo ti béèrè lọ́wọ́ everybody.
Mo rí tó kọjá, mo rí tó kọjá ń bíbá yìí ọ̀nà Bẹ́ẹ̀ ni ọ̀gá, bẹ́ẹ̀ ni ọ̀gá.
Ṣé o ṣe nǹkan tó sọ? Níbo ló gbàgbà tó?
Ọ̀nà báyìí ni mo rí ńgbà tó.
Má bí ìfẹ́ léyìí o, ṣọ́nà wà bíbà.
Ẹ má worry, ó lè jẹ́ pé ẹ̀yìn náà ti rí wọn. Mo máa use discretion mi, ẹ má worry, ẹ ṣé.
Àbí kájọ wa.
Ẹ má worry, máa wá fúnra mi, ẹ má worry, ẹ ṣé.
Gbẹ́ni sọ́hún. Pẹ̀lẹ́ Fọlá, Ọlọ́run á fún ẹ rí.
Wá. Ọmọ Kúnlé, Kúnlé, you know say na you cause all these things. Ìwọ ló fa gbogbo kíní náà.
Ṣé ìyá wèrè? Kí ni nǹkan tí mo gbọ́ táyì méjì sọ? Ṣé ìyá kò fẹ́ dà fún ẹni? Èmi ló ń dọwọ́ sí pé lóbi kọsà. Ta ló ń bá sọ òyìnbó kò fẹ́ dà, ó yà wèrè ni. Wèrè wà lórí ẹni.
Guy, e be like say Ogun wan kill you, abi?
Kò dẹ̀ ní dà fún ẹ fún nǹkan tó sọ yẹn.
Ogun wan kill you, abi?
You dey mad.
No be dey talk say make we dey do 2 2 one. I dey tell you say this guy na virgin.
Ẹ ti ya
No be just 2 1 1, I dey say na 2 2 as you wan do.
Na don craze. I thought na àbí kò fẹ́ dà fún ẹ mọ́. I dey talk pé you dey mad ni. Kí la fẹ́ ṣe ń sìn báyìí sí? Ó yá, lọ síbẹ̀ lọ wò bóyá blanket wà mẹ́rin ká ṣe nǹkan ká fi wrap ẹ̀.
Ọmọ, kí la fẹ́ ṣe fún ọmọ náà ni?
Kí ni wọ́n fẹ́ ṣe ń sìn?
Ọmọ máa gbé ọmọ yìí, máa gbé ọmọ.
Wàá gbé báyìí. Kí ló ṣe? Wèrè wèrè ni ẹ.
Kí ló fẹ́ ká ṣe ń sìn náà?
Máa gbé wèrè lọ, ká máa gbé lọ.
Ọ̀gá, na our own be this, and people go know say na we do am now.
You dey mad. Ìyẹn gan ló máa fi mọ̀ power ni. Ṣé ká máa gbé lọ báyìí gbìtà balabala báyìí? Jẹ́ kó mú blanket ká tẹ̀ kọ́ wrap ẹ̀ náà.
Alpha! You don't see anything. You don't see anything. Any sack, any sack at all.
Ó yá, ká tẹ̀ kọ́ gbé lọ sọ́dọ̀ ibi tó wà.
I want to go out, I want to go out. Ó dẹ̀ ti jáde nísìn.
Ah, man, sis, mo ní parọ́. Mo gbádùn outing ní gan. I mean, I enjoyed this outing. Eh? Mo ti lè rántí when last tí mo jáde tí mo gbádùn ẹ̀. Even tí mi àti mummy gan bá jọ jáde wọn kò kí ń dùn. Dùn.
Ṣeré, bó ṣe feel lèmi náà ṣe máa ń feel. Tí bá jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, mo máa wà so bored. But tó bá ti jẹ́ mi àti ẹ̀, yeah, a whole vibe.
Oh, I'm blushing.
I need to go and freshen up.
Ah, same here.
Kí ló tó ń tẹ̀lé mi kiri? Ah, ó dà mí ìgbà bímọ.
I'll follow you.
Ta ni wọ́n fẹ̀yìntì? Ta ni wọ́n fojú jọ o? Jígí fọ́ wúrà sọnù. Ẹ bá mi tọ́jú ẹyinjú mi. Yeah. Ẹ̀yà, ẹ̀yà, ẹ̀yinjú mi ní. Ẹyinjú Elédùmarè ni o. Mana kusunataliya nufenaya. Kò gbọ́dọ̀ fọ́ o. Ẹyinjú mi ní. Igi gogoro máa gún mi lójú, jìnnà rere sí mi. Let me see what lies ahead of me. Gbéra ńlẹ̀ kó dìde.
Ẹyinjú,
The way Jesus sin is due.
ibikíbi tó bá wà, just come back.
Ẹni ṣẹ́gun sí rẹ̀, ẹyinjú dìde o.
Ẹyinjú!
A máa rí láìpẹ́, kò jẹ́ kí n ṣọmọ tó máa ń rìn kùnrin, a máa rí, ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́.
I just want to see my sister.
A máa, we see her, we will get her back, ẹ jọ̀ọ́.
Kò gbọ́dọ̀ fọ́ o, ẹyinjú mi ní.
Hello? Hello? Hmm? Níbo? Mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ẹ jọ̀ọ́.
Fat.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹyinjú. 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 Ẹ jọ̀ọ́, bá mi gbé ká gbé lọ hospital.
Ah, madam, ó ti kú tipẹ́.
Ẹ́?
Ó ti ṣẹlẹ̀ látàárọ̀.
Ó ṣe ti máa ṣẹlẹ̀ látàárọ̀, ta ló ń kú tipẹ́? Ta ló kú látàárọ̀? Ẹyinjú! Ẹyinjú! Ẹyinjú, jọ̀ọ́, torí Ọlọ́run jíjẹ. Ẹyinjú! Ẹyinjú! Wo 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 kí ni scholarship ẹ, wo wo kí ni scholarship ẹ tí mo lọ gbà wá, wo kọ́. Dúró, ṣe o fẹ́ lọ school àbí? Òkè wo mo ti sọ ní wọ́n lọ sí school mọ́. Ẹyinjú, jọ̀ọ́, torí Ọlọ́run dídé. Ẹyinjú! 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 Ẹ jọ̀ọ́, bá mi gbé sókè. Ẹ̀gbọ́n ẹ̀kọ́ tí ẹ bá mi gbé ká gbé lọ hospital. Mo máa jí, nǹkan kò lè ṣe, nǹkan kò ṣe. Ibo ló fẹ́ lọ? Kò síbi tó fẹ́ lọ, nǹkan kò lè ṣe. Ẹ̀yin ẹ̀kọ́ bá mi gbé.
Gbéra ńlẹ̀ kó dìde.
Tí wọ́n ti bá mi gbé, kò mọ̀ nǹkan tí màá ṣe sí i.
The way Jesus in his due.
Ẹ bá mi gbé sókè. Ẹ bá mi gbé sókè.
Ẹni ṣẹ́gun sí ló máa jọ bẹ̀rẹ̀. Ẹyin jú dìde o. Ẹyin jú kò gbọ́dọ̀ fọ́. Ẹyin jú Ẹlẹ́dùmarè. Kò gbọ́dọ̀ fọ́. Ẹyin jú mi ní. Moyana kunutele no fene no sera no sa morana te ẹyinjú mi, ẹyinjú mi, ẹyinjú mi.
You look so pretty. Ẹyinjú. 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 Ẹyinjú mi, ẹyinjú. Ó ṣètò padà wá.
Kì í ṣe ipò tí a fẹ́ kí o wà nínú.
Mi mọ̀ pé ó máa padà wá. Ṣé o mọ̀ pé tó bá sí pẹ̀lú mi, mi lè wà láyé pẹ̀ ni?
Ṣé o fẹ́ bà èmi àti mọ́mì nínú jẹ́ ni? Ṣé o mọ̀ pé mo lọ bá mọ́mì ni?
Ṣé ó yẹ kí ìwà tí mọ́mí náà wá Fèmí nìkan sílẹ̀? Mo fẹ́ máa tẹ̀lé ẹ, jẹ́ ká lọ bá mọ́mí. Jẹ́ ká jọ máa lọ.
Ní gbogbo ìgbà, mo fẹ́ kí o máa ṣe wọ́n tó pé mo wà pẹ̀lú ẹ.
Ẹ ó yá tiẹ̀, ẹ ó yá.
Elédùmarè. Kò gbọ́dọ̀ fọ́ o. Ẹyinjú mi ni. Moyana kunutele no fene no sara no sa morana te ẹyinjú mi, ẹyinjú mi, ẹyinjú mi.
Okay. That's 4 4. 7.
7.
Ah, oh yeah, tight. Wait, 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 no, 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 no.
No.
Yes, now. No, we go fight.
Wait, Kí ló dà?
No, we go fight. 8 7 7. Now tie with that. So.
O ti chop one.
Oh yeah, wait. So now me and you.
Ìwọ ló máa drop.
Now me. No, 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 now me and you.
Ẹ wọ́n ló máa drop, wọ́n ló máa lose ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ah,
Àwọn ló máa lose ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó yá play, ó yá play.
Báwo lè sure? Oh yeah. Better fún Grace.
Okolo méjì ló máa dà.
500. Yéé, 7.
Ìtọ́ èmi bì tẹ̀.
Oh yeah, play am. Play.
Mo da eight.
Play, play.
Mo da eight.
Play, play, Play.
Outside bet.
Wà ọ̀gá, kọ́kọ́ mú kíní yẹn lọ, kọ́kọ́ mú wọn kì í kúrò náà. Outside bet dàbí yà kò sófò, kò sófò yà gbà. Oh yeah. Mo jẹ́ di mọ́, oh yeah, okay. Make I shock you.
Kí n tún jẹ́ owó ẹ̀ tán, ká lọ mi.
Ó yá, ó yá, ó yá, ó yá náà. Play eléyìí náà, náà inú ti pọ̀ jù. Ó yá, play eléyìí náà.
Oh, trust me.
Ó yá, ó yá. Wetin I tell you? Ọ̀gá lọ, ọjọ́ yìí lọ sí.
Mo ti lọ, mo ti set.
Ó yá náà. Ó yá, okay, let's go.
Wàhálà, kò sófò.
Let's go. Kí n bẹ̀rẹ̀ àbí? Make I enter. 9 10 11 dos. 9 10 11 dos. Ó yá, ọmọ mi òun tún dà.
Yo.
Ìyá ìyá aláya.
O ti- ah, Èmi máa drop.
Ó yá, ẹ no, nàbí ó yá. Figo figo again. Figo figo.
Last lele.
Figo figo. Ah, ah. Kí ló ṣẹlẹ̀? Káwọn fífi ń finá ṣeré ni.
No, wọ́n lè switch sí, ó lè jẹ́jẹ́.
Okay, yeah. Ah, wọ́n ti múná
Kí ló ń ṣe àwọn pípé náà? Kí ló ń ṣe wọ́n? Ṣé wọ́n fi iná ṣeré ni? Ó yá, play jàre, ẹ̀ lè jẹ́ mí lọ.
So, yeah. Four digit. Ọmọ wọn máa bá náà jẹ, wọn máa bá náà jẹ, ká lọ tán. We need to go on this generator.
Ó yá, ó yá, ó yá.
Yeah! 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 Ìwọ wá síwájú, má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, dúró, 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 má dúró, yé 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 yé
Ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn.
Yé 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 yé. Mo fọ owó.
Lẹ́kàn. Lẹ́kàn. Nísìnyí, jọ̀ọ́ má bínú. Kí ló fẹ́? Kí ló fẹ́? Kí ló fẹ́? Lẹ́kàn.
Kí ni? Kí ló ṣe?
Má dẹrù bà mí jàre.
Wetin be that?
Ó kẹta rí lójú àlá yẹn ni o.
Àyè ló jókòó sí i.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ tẹ̀ dúró náà, ẹ wo, ó tẹ̀ dá o. Sórí nǹkan tó bá ti dé bójú ìmú ló dé bá. The same thing ní gbogbo àjọ experience. Now, mo sì ti sọ pé kí n lọ rí pásítọ̀ mi. Kó tẹ̀ sọ, wọ́n ní pé ká lọ rí pásítọ̀ mi.
Ibi tó bá dé yẹn. Ṣé wàá òkè? Ṣé gbádùn?
Kí ni?
Ṣé kò ṣe bó ti lọ sọ fún mọ́mí nǹkan tó ṣẹlẹ̀ ṣá?
No na, ṣé wọ́n máa sọ orúkọ báyẹn fún ìyá yàn ni? Ṣé wọ́n lè sọ orú ẹ̀ fún mọ́mí yẹn?
Better.
Ṣé pásítọ̀ yẹn gbóná ṣá?
Ah, tó bá jẹ́ pé yẹn wò fìyẹn lẹ pásítọ̀ yẹn gbóná, ó gbóná dànù dànù, ó ti gbóná jù. Major reason why tèmi kan ṣe wọlé tí mo wọlé calmly pé kò ní pé à ń dara wa láàmú mọ́. Sórí, in fact, from my own perception, ọmọ tí àjọ tàbá sùn yìí kò fi taratara jọmọ tí mo rí lójú àlá. Height nìkan lọ́kàn fi You don't understand.
Actually, èmi náà rò bẹ́ẹ̀. But ìgbà tẹ́mi wo side view ẹ̀, ìgbà tó jókòó sórí bẹ́ẹ̀dì, ó fẹ́ jọ òun.
Wá, ẹ má jẹ́ ká máa dára wa láàmú. A ní láti máa sọ̀rọ̀ tó yẹ kó máa jẹ́ kí a máa feel threatened. Ó mọ̀, jẹ́ kí n pe pastor yẹn.
Ó yẹ pé pásítọ̀ kan máa lọ síbẹ̀.
Ah, battery mi ti down. Okay, ó máa ṣẹlẹ̀ pé màá ní láti jẹ́ kí n charge.
Ó yẹ sáré plug iná wà.
Tó bá ti boost díẹ̀, mo máa.
Jẹ́. Wá wo! Ẹ ló dé súnmọ́ náà! Wèrè súnmọ́ náà! Súnmọ́!
Igi la máa fọ́ mi léyìí o.
Igi?
Igi ni.
Wọ́n mú wá wá wá! Dáràn. Ẹ ẹ ẹ ah! Wọ́n ti wá! Iye nísòro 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 àwọn ẹ̀ la máa gbá. Nísòro nísòro. Àti payọ̀. Àti payọ̀. Ah! Àti payọ̀.
Let us leave. Ẹ lè dúró mi. Ẹ lè dúró mi. Ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ.
Wọ́n ti sún mi jàre, ṣé wàá pa?
Mo mú kọ wá ní o because everything ti sún mi gan, yẹ kí n gan tẹ̀ wá ta ìta wá. Ah, jẹ́ fojúlẹ̀.
Àyíkó wá sẹ́yìn, wá sẹ́yìn ibi tí a wà yẹn.
Ti gbà ká mú. So kí ló ń bọ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Mo kàn wá ní orí lọ́kàn ọ̀dà rẹ̀.
Ṣé ibi tí
Ìgbẹ́ kọ́kọ́ ẹgbọ́n ẹ má bá tiwájú. Ẹ̀yẹ gbé laptop ẹ máa bọ̀ lẹ́yìn ẹ̀yìn òtí ọ̀yẹ́ ni mo wà. Ibẹ̀ kọ́kọ́ ni mo wà báyìí.
Kò sówó lọ́wọ́ ẹ̀, tó bá ní owó a máa mọ̀ pé kíní ti yà.
A ní kó máa bọ̀, ah, kó máa bọ̀ ń bí. Ah, máa bọ̀, ẹ máa bọ̀ ń bí.
Ìtọ́ àlọ́ ẹ̀ nǹkan
Kò bàjẹ́ bọ̀, ó mọ̀ làwọn iPhone 11 ti jáde, 12 ti jáde, kí ló ń rò?
Èmi gan fúnra mi tó la iPhone 12 tó ní kí n iPhone 12.
Kò má tà.
Kò ń ṣe fóònù ọ̀fun mọ big girl, ṣó mọ̀ ni?
O understand, mama ṣe mí bẹ́yẹn, ìwọ náà rí mi kó tó wá bá mi náà.
Ok, ibo ni wọ́n wà báyìí?
Ṣé o rí mi kó tó wá bá mi?
Máa fún báyìí jẹ́
Good. Ẹ má worry, tí mo bá ti dẹnu géètì, mo bá dúró sí counter, má dúró sí reception, ṣá máa bọ̀ lẹ́yìn òtún ọ̀yẹ́ mo wà bẹ́ẹ̀.
Mo máa sọ fún ẹ, ò ní
Màrá mi fún.
Ẹ ti gbọ́ ẹ jẹ́ ń pé wàá rí.
Dáhùn.
Ṣé mi ò ti fún ẹ tẹ́lẹ̀?
Ọ̀ọ́, fóònù wo ló fún mi? Check mi bá lọ.
Ẹ nà án. Mi ò lápò.
Bóyá máa bọ̀,
Ah, ṣé fóònù ẹ̀kọ́ ló wà lọ́wọ́ àlàyé? Ẹ̀gbọ́n.
Má gbé báyìí bọ̀.
Fóònù mi ni.
Ẹ̀gbọ́n.
Ẹ Kí ló ṣẹlẹ̀ wá?
Brother.
Fóònù mi kọ́ lélẹ̀.
Fóònù ẹ̀kọ́ rẹ̀.
Fóònù mi ni nà án.
Ẹ̀gbọ́n. Kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù, farabalẹ̀ fún mo wà lórí kọ́, ṣé mo wá gbọ́ báyọ̀ kọ́ iPhone kí lélẹ̀?
Báwo ni fóònù ṣe dọ̀wọ́ yín? Fóònù mi lélẹ̀ yẹn dẹ̀ wojú fóònù.
iPhone 6 lélẹ̀, iPhone 12, iPhone 12 fóònù yẹ wá òkè.
iPhone 7 tó bá jẹ́ yẹn.
Ṣé ti rí fóònù ọwọ́? Ṣé ilẹ̀ ní fóònù wà lọ́wọ́
Ṣé ilẹ̀ ní fóònù?
Ẹ kò ṣe fóònù mi lélẹ̀ bọ̀, fóònù tèmi ń lò.
Ẹ bá ìjọ wọn yín.
Ó lè ní yín, mo ti rí mú yín, mọ̀ kó lè ní
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ fèmí náà fóònù mi iPhone 12.
Ṣé mo tó ṣe ṣe tí bá láì tí bá gba yín ẹ̀? Ẹ jí fún ṣé ẹ má gan ni, ṣé ẹ wéèrè ni?
iPhone 7
Ẹ ní sùn, àní fóònù mi, fóònù tèmi ti ń kọ́.
Kọ́wé ṣé ẹ wé ẹ bá mi ṣé ẹ wéèrè ni? Ok, nítorí mo ti bá yín rojọ́ ọjọ́ àbí.
Olè, olè.
Fóònù ti tẹ̀lé lé. Ẹ ṣé fóònù yẹn nìyẹn?
Ẹ ní sùúrù.
Ẹ gbọ́dọ̀ àbúrò èyí ẹ ọjà.
Fọlá. Ta ló ní báyìí? Eh? Ibo lẹ ti rí báyìí?
Àrè. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà láyé ìyà. Àrè. Ta ni wọ́n fẹ̀yìntì? Ta ni wọ́n fojú jọ o? Jígí fọ́ wúrà sọnù. Ẹ bá mi tọ́jú ẹyinjú.